Charly Boy sọ̀rọ̀ lórí ìwé ìkọ̀sílẹ̀ tó lóun yóò fún aya òun. Gbajúgbajà olórin tàkasúfèé Charlie Òkúta, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Charly Boy, ti sọ̀rọ̀ lórí ìlérí rẹ̀ tó ṣe wípé òun yóò fún ìyàwó òun ní ìwé ìkọ̀sílẹ̀ tí olùdíje ẹgbẹ́ olóṣèlú Democrat Kamala Harris bá kùnà láti jáwé olúborí nínú ìbò ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́yìn tí Harris fìdírẹmi tán nínú ètò ìdìbò tí alátakò rẹ̀ Donald Trump ti jáwé olúborí, lọ́pọ̀ ènìyàn lórí ayélujára ti ń retí láti gbọ́ nípa ìgbésẹ̀ Area Father. Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, Charly Boy kọ́kọ́ kí gbogbo olólùfẹ́ Kamala lórí bí ó ṣe fìdírẹmi nínú ètò ìdìbò ilẹ̀ Amẹ́ríkà o. Ó ní Kamala ṣiṣẹ́ takuntakun nínú ìpolongo ìbò tó ṣe fún 100 ọjọ́, ṣùgbọ́n pàbó ni gbogbo akitiyan rẹ̀ já padà já sí. Charly Boy ní ó ṣe ní láàánú wípé àwọn èèyàn tí kò dáńtọ́ ló ń jẹ olórí káàkiri orílẹ̀-èdè àgbáyé báyìí o. Nínú ọ̀rọ̀ míì tí Area Father tún fi léde lójú òpó ayélujára rẹ̀ ni ó ti sọ pé àwọn èèyàn mọ̀ pé ìyàtọ̀ wà láàrin ọ̀rọ̀ tí ènìyàn bá sọ lásìkò ìpolongo ìbò yàtọ̀ sí èyí tí ènìyàn bá sọ lásìkò tí kì í bá ṣe ìgbà ìbò. Ṣé Tinubu mú gbogbo ìlérí tó ṣe ṣẹ nígbà tí ó ń polongo ìbò? Tá bá wo ohun tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, á rí i pé failure ni ààrẹ Tinubu jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́ ni mo nígbàgbọ́ àti ìgboyà nínú Kamala Harris. Ọ̀rọ̀ dáńtọ́ lẹ́nu Kamala, ó sì mọ bí a ṣe ń bá àwọn ènìyàn sọ̀rọ̀. Níṣe ló máa ń mú mi rántí ẹ̀gbọ́n mi obìnrin tó di olóògbé. Àmọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ti jẹ́wọ́ ara wọn fún Kamala Harris báyìí o. Fún ẹ̀yin tẹ́ dúró dè mí láti kọ aya mi sílẹ̀, ẹ dúró pẹ́ o, Charly Boy ṣàlàyé. Àgbà ọ̀jẹ̀ náà tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé òun sọ nípa Peter Obi náà wípé bí kò bá jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pé òun yóò kúrò lórílẹ̀‐èdè lọ sí orílẹ̀‐èdè Ghana. Charly Boy ní èmi á wá fi orílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀ nítorí pé ẹnìkan fowó ra INEC tó sì mú jẹ. Irọ́ ńlá ni o, ibí ni gbogbo wa jọ máa pẹ́ sí, Charly Boy ṣàlàyé. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.